Still on justice for Mohbad, my people, hey, hey, make una come o. This one e don dey pass be careful. Jumoke Iyawumi and Abosede Iya Mohbad cannot escape this like serious woto woto. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rikis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Tí màá ọmọ yẹn ni òun dẹ̀ ló ń fa depression jù nílé ayé. Sister Karimo, mi ò ní kẹ́ máa bú màmá yín o, but tí màmá kan bá lè jẹ́ kẹ́ ṣoríire, ẹ lè síwájú. Ẹ ti wà ní Amẹ́ríkà àti mọ bó ṣe rí pé àwọn ọmọ tó adopt jù ló ń ṣoríire. Àwọn ọmọ àṣà Amẹ́ríkà tó tiẹ̀ believe ládùúrà, Amẹ́ríkà tó ní ṣọ́ọ̀ṣì tó ti ń ṣàdúrà, àfàwátà káwọn ọmọ wa lọ sí Catholic school nìkan ló ń ṣàdúrà ń bẹ̀. Public school Amẹ́ríkà, ò lè ka Bible, ò lè kà kankan ń bẹ̀, wọ́n máa sú ẹni. Ìlú tó jẹ́ pé tó bá ti wọlé school, tó bá ti lọ sí school, gbogbo mi Sister Karimo, wọ́n lọ sí cafeteria, wọ́n lọ jẹun ni, wọ́n mọ̀ nǹkan tó ń jẹ́ lọ́hùn, wọ́n kàn sọ "In God we trust" síwájú kínní wọn ni. Gbogbo Ọlọ́run táwa ń pè, gbogbo àdúrà tó ń pè fáwọn màmá àti bàbá ló ń jẹ́ kó ọmọ ṣoríire. Kí ló dé pé Nàìjíríà ló wá kú ṣẹ́jú nílé ayé yìí pẹ̀lú àwọn òbí àtìyá? Ìlú tó yẹ pé wọn ò believe pé òbí àtìyá ló lè jẹ́ kó ọmọ ṣoríire, tó máa rìnrìn àjò wọn lọ, àwọn ló ṣoríire jù. Sister Karimo, Ọlọ́run á wà pẹ̀lú yín. Tẹ bá fẹ́ ṣẹ́ rí, mi ò ní advice yín o, kẹjẹ káwọn ọmọ yín mọ màmá yín for now, but torí màmá yín kò sí flex kankan tó dáa tó lè ṣe fáwọn ọmọ yín, mi ní purọ́ fún yín. Ìyá tó bímọ mẹ́ta, fọ́ bàbá mẹ́ta, tó fọ́kọ mẹ́rin. Ah ah, Sister Karimo, Ọlọ́run á bless yín, jẹ́ kí n dúró náà.
Ẹ ṣe.
Ẹ káàsán gbogbo, ẹ káàsán, ẹ káàsán, ẹ kú ètò.
Thank you, ma.
Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ chip in lórí ọ̀rọ̀ tí Yàbá tí wàá sọ ń bíbá ilé nǹkan àti Mr. Alinko. Kí ló gbogbo wa la létí ta dẹ̀ fi ń gbọ́rọ̀ láti ọdún tí nǹkan yìí ti ṣẹlẹ̀. Bàbá Mohbad ń sọ pé àwọn gbé Mohbad nígbà tó ti kú, wọ́n gbé lọ sí police station, wọ́n fẹ́ fún wọn ní police report, but wọ́n ò fún wọn. Ọlọ́pàá kan tún wá wá pé kán má fún wọn. Ṣé mọ̀ pátókè náà ti ń pàṣẹ ni? Ẹ́ ọmọ tó wà láyé, ńgbà tọmọ wà láyé, wọn ò fún ọmọ ní nǹkan tó béèrè, tó lọ sí tọlọ́pàá, tó lọ report at that time pé wọ́n threaten life òun, wọn look into it. Ọmọ yẹn náà wá kú tán, wọ́n tún gbọ́mọ lọ police station, wọ́n fẹ́ lọ gba police report, wọn ò tún fún wọn. Ẹ wá sọ pé kí ló ṣe kó tó di pé lọ gbọ́mọ ẹ̀sìn? Kò dáná. Ṣebí ọkùnrin lẹ́yìn náà tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin ṣàkàn láì kẹ́ máa wà níbi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ báyìí, kẹ́kàn máa mú kankan kéékèèké kẹ́ máa fi spoil ẹ̀. Kò dáa. Bàbá yẹn, inú ẹ̀ ò lè dùn pé nǹkan tó ṣẹlẹ̀ sóhun ó ṣẹlẹ̀ sóhun. Àní bàbá yìí dẹ̀ ní he was vulnerable person. Kò ní èèyàn, kò ní ẹnì kankan àfọlọ́run. Ẹ̀yìn kọ́lẹ̀ tí wọ́n máa bà wọ́n nú jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín, kò dáa. Mo dẹ̀ like Mr.
Ẹ bá wa round up.
Bí ẹ ṣe ń fún wọn lésì, ẹ ṣe ń fún wọn lésì yẹn, mo like yín. Ọlọ́run adẹ́wà pẹ̀lú
Ọ̀rẹ́ mi ni gbogbo, ọ̀rẹ́ mi ni gbogbo wọn, ọ̀rẹ́ mi ni gbogbo wọn.
Bí kẹ́ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn because gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ láti jọjọ́ iná ni gbogbo everywhere ń rí, everywhere ń rí, everybody ń rí everything tó ń ṣẹlẹ̀ because
Wọ́n ti gbọ́. Ẹ bá wa round up, ẹ bá wa round up.
Nàìjíríà wọn ò ṣiṣẹ́ dáadáa bó ṣe yẹ kán ṣiṣẹ́. Everybody ló mọ̀ yẹn. Ẹ̀gúnjẹ làwọn ọlọ́pàá mi máa ń wá láti lè ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣiṣẹ́. Everybody ló mọ bọ́lọ́pàá ṣe ń ṣiṣẹ́ Nàìjíríà náà. Ẹ̀ lè má dá bàbá yẹn lẹ́jọ́ ìta.
Ó yá. Ẹ bá wa round up, ẹ bá wa round up, ẹ bá wa round up.
Ẹlẹ́ẹ̀kejì tí mo kàn tún máa sọ nípa ọ̀rọ̀ ìyá Mohbad. Mohbad, díwèé táwọn èèyàn ṣe ń dáwó fún níbi 2-3 months ago, wọ́n waste owó wọn ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè dáwó fún ìyá
Ti mọ ẹyẹ òyìn, a ti sọ̀rọ̀ yẹn, a ti sọ̀rọ̀ yẹn, a ti kúrò lórí ẹ̀, kọ́ lè dáwó fún mọ́.
Wọ́n dáwó fún ìyá Mohbad. Tẹ́bi bá pàyà Mohbad, á lanu, á sọ̀rọ̀.
Tí Kàrímọ́ nànà wò mọ́ lára, Kàrímọ́ dẹ̀ ti declare pé òun ti kúrò lẹ́yìn ẹ̀, so kò sẹ́ni tó fẹ́ dáwó fún mọ́. Ẹ̀yẹ má worry nípa yẹn.
So mi ní nǹkan méjì tí mo kàn fẹ́ sọ náà nìyẹn.
Ọlá Kàrímọ́ ló jẹ òun gan sọnù voice note yẹn pé Kàrímọ́ ló arrange ẹ̀ fóun, so òun náà mọ̀, so yan ṣe kìíní.
Ṣe. Ẹ ó Tó bá gbowó á sọ̀rọ̀, á sọ nǹkan tó rí.
Ẹ ṣe gan, God bless you ma. Alájà ẹ bá Abati tí ó wà ń bẹ, Abati, unmute mic ẹ, mo fẹ́ fà ilé Kàrímọ́ lọ́wọ́.
Nígbà tí ìyàwó jáde lákọ̀ọ́kọ́, ìyàwó sọ pé ẹ they kill him, ẹ wọ́n ti
Madam, ẹ má bínú pé mo já yín bọ́lẹ̀, mo ti ní kẹ́ round up. Abati, ó yá, mo fà ilé Kàrímọ́ lọ́wọ́, ìṣẹ́jú 2.
Ok, ṣe rí nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ̀ ṣe rí Karimo, impact Karimo lórí justice for Mohbad is just void, because to me,
Irọ́ ni ò sọpọ́ lọ́hùn.
I swear down to God, impact
Tí Kàrímọ́ bá gba ẹ̀mú lọ́sàn-án yìí, bá gba ẹ̀mú lọ́sàn-án.
No, no, wait, Dinaja, Let me, Dinaja, let me come and tell you one thing, okay? See, on justice for Mohbad, okay, Karimo, nígbà tí Karimo jáde síta, Karimo wá react sí nǹkan tí family member sọ, one of family member of the baba side.
Irọ́, irọ́ tẹ.
Jẹ́ kí n sọ̀rọ̀.
Irọ́ tí family member, irọ́ ni mo pè bí mo ṣe sọ̀rọ̀ ni kò ṣe bá mi lò.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ṣáà yẹ kí n sọ̀rọ̀.
Irọ́ tí family member pa.
Gbẹ́nu jẹ́. Oh God, ṣé bí wàá ṣáà sì gbẹ́nu jẹ́ náà, gbẹ́nu sọ̀rọ̀ náà, kò yẹ kí n sọ̀rọ̀.
Ọmọ ẹran. Ìyá ẹ̀.
Oníkíyàwó lé gbẹnu sọ̀hún, Àbàtì, ó máa tẹ́ lọ́sàn-án yìí o.
Ó yá, ok, kó má, ó yá.
Ìyàwó léèyàn kan mà nínú.
Ó yá, ẹ má bínú, ẹ má bínú.
Sọ pé kó má bínú. Ó tún fi ẹ́ sí, ó tún ti fi ẹ́ sí Kàrímọ́.
Wèrè ò níyàwó.
Fi Kàrímọ́, ìwọ náà máa bẹ̀rẹ̀, ó ti fi ẹ́ sí, ó ti ní kó má bínú.
Ó ṣì ń yọ sí ṣáláńgá níyàwó.
Ó yá, máa sọ tiẹ̀ lọ, mo gbọ́, Àbàtì.
Ẹ bá ń gbé Prince sókè, ẹ gbé Prince sókè.
Nǹkan tèmi fẹ́ sọ ni wípé, Nǹkan tèmi fẹ́ sọ ni wípé nígbà tí gbogbo Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ẹ gbé Prince. Prince wà comment section, ẹ bá ń gbé Prince, ayé ẹ máa bàjẹ́ lónìí Àbàtì. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé Prince sókè.
Ìyá Jordan, yẹ kí n sọ̀rọ̀ ní sùúrù.
Àbórí ẹ̀ burú, kí ló dé tó ń dárúkọ ọmọ mi?
Ìfọkànbalẹ̀.
Bàbá yọ sí ṣáláńgá, bàbá yọ sí ṣáláńgá.
Albert, ẹ̀mí mo máa sọ fún pé kó máa respect obìnrin, òun ò ní làákàyè ni.
Ó ṣàrórúkọ ṣe bó rórúkọ ọmọ pè mí. Orórúkọ pè mí náà, ìwọ sì ń yọ sí ṣáláńgá lọ́mọ
Òun ò ní làákàyè ni.
Ó yá, ok.
Ọmọ ẹran.
Ok, mummy Jordan, má bínú.
Gbogbo èèyàn ló ṣí ojú, húdì ni wọ́n ń dàbòjú, ọmọ ẹran.
Kàrímọ́ ti bẹ̀ẹ́ nà ó, ìwọ náà jèbù rẹ̀.
Àjọ̀nù.
Ẹ jèbùrẹ́ mà, ẹ jèbùrẹ́.
Mo ti gbọ́ sà.
Wọ́n ti bẹ̀ẹ́ kó jèbù rẹ̀, ó yá, Àbàtì, mò ń gbọ́.
Ọmọ àlè játijàti, ṣáà sọ̀rọ̀ kíá kí train, sọ̀rọ̀ kíá kí train má já ilẹ̀.
Problem tó wà bẹ́ẹ̀ náà rè é, egbò Àbàtì, mi ò mọ bí èèyàn tí wọ́n gan ọ̀ bú ẹ kó bí ẹnu rí.
Sọ̀rọ̀ ẹ kíákíá kí train má já ilẹ̀.
Anyway, jí Nàìjíríà
Ẹ bọ́ra làbàtì náà. Ẹ bọ́ra ni, ẹ bọ́ra ni.
Áńgẹ́lì ti kọjá.
Ẹ jí Nàìjíríà, kan tẹ́mi fẹ́ sọ lélẹ̀, ṣe ti gbọ́. So ìgbà tí Karimo, ìgbà tí ara kan mo sọ pé nǹkan tí Karimo wá ṣe is just null and void. She has never made any impact on justice for Mohbad, but the only reality that, ah, your background yìí ní Nàìjíríà.
Sorry, má.
So gbogbo nǹkan tí Karimo wá ṣe lórí justice for Mohbad, it is null and void. Even up till now, it is still null and void, because whatever Karimo has come out to say or whatever she's going to say in the next 10 years tí justice bá ṣì ń lọ, kò tí ì ní ìtumọ̀.
Olórí burúkú, ìwọ fẹ́ kí justice tó 10 years ni?
Kò ní ìtumọ̀ No, mo tiẹ̀ ń sọ fún ẹni.
Ṣebí 5 years ni CEO ẹ pè lánàá.
Mo tiẹ̀ sọ fún ẹni, mo tiẹ̀ ń sọ mo ní pé tó bá tó 10 years, tó bá tó 20 years, dìgbà tá a máa fi get justice, a máa get ẹ̀.
Ọ̀gá yín ní Olórí burúkú.
Kẹ̀rímọ́ kẹ̀kẹ́, Kàrímọ́ kòńkó.
Ọ̀gá ẹ̀, ìyàwó ẹ̀ Wùmí.
Kẹ̀rí kòńkó, jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ìyàwó ẹ̀ Wùmí sọ pé 5 years. Ìyàwó ẹ̀ sọ pé 5 years, ìwọ ní 10 years.
Wọ́n enjoy àjọ.
Ìyàwó ẹ̀ sọ pé 5 years, ìwọ ní 10 years. Ṣé ẹ bára yín sọ̀rọ̀ nílé kí ìwọ tó bọ́ta?
Kẹ̀rí kò ẹ fi ìyàwó mi sílẹ̀ jẹ́ Ìkan tí ìyàwó mi bá ti lè sọ.
Ṣé ẹ update ara yín kẹ́ tó bọ́ta, ẹ ṣe ń takora yín báyìí?
Ẹ mo ti gbà, mo ti gbà. Nǹkan tí ìyàwó mi bá ti sọ, mo wà lẹ́yìn ìyàwó mi náà ní any day, anytime. Ṣáà gbẹnu sọ̀n, kò yẹ kí mi sọ̀rọ̀.
Ṣé ẹ mọ̀ pé ká ní kò ṣe pé Kàrímọ́ ti marry ni, èní yìí ni ìbá so Kàrímọ́ àtàbàtì papọ̀. Ká ní kò ṣe pé Kàrímọ́ ti marry, èní yìí
Ọlọ́run ò
Mi ò lè fẹ́ Kàrímọ́.
ìbá so àwọn méjèèjì papọ̀.
Ní Naija,
Mi ò lè fẹ́ Kàrímọ́ láyé lọ́run.
Dí Naija, Wùmí ló fẹ́ fẹ́.
Ṣé mo wáyé Kàrímọ́ máa ń sì règún èèyàn gan.
Ọwọ́ mi ló dẹ̀ ti ń bọ̀ wá tọrọ ìyàwó.
Ó máa ń sì règún èèyàn gan.
Kò ní bàjẹ́ ló fẹ́ fẹ́, kò ní bàjẹ́ ló fẹ́ fẹ́ Wùnmí, kò ní bàjẹ́ ló fẹ́ fẹ́ Wùnmí.
No, wọ́n ti fa Kàrímọ́, wọ́n ti fa Wùmí lémi sọ, wọ́n ti fà á lémi lọ́wọ́.
Ẹni tó bá já mọ́ lọ́wọ́ ni, ṣùgbọ́n ọwọ́ mi làwọn méjèèjì ti máa tọrọ ìyàwó.
Kẹ̀rímọ́ sọ wípé, Kẹ̀rímọ́ sọ kan, ó ní pé ta ló fẹ́ fẹ́ Wùmí báyìí bó ṣe wà yìí. Kàrímọ́, mo sọ fún ẹ lónìí, tí ọkùnrin 1,000 tó bá wà ńlẹ̀, tó bá gbé wà àti Wùmí sílẹ̀, Wùmí ló sì máa tẹ̀lé lọ.
Wùmí lọ́ọ́ sì máa tẹ̀lé lọ. Why? Because you máa gbọ́ mi, because you display public you display public disgrace.
Àwọn àdánwò ọkùnrin nìyẹn. Àwọn ọkùnrin bí Àlékò, àwọn ọkùnrin bíi bọ̀dá Àlékò àti ìwọ náà ló máa tẹ̀lé tí Naija ò jẹ́ tẹ̀lé Wùmí lọ.
You made us to feel like You made us to feel like you are his sister, but honestly, I just see evil.
Tí Naija ò jẹ́ tẹ̀lé Wùmí lọ. Àwọn ọkùnrin bí Àlékò, bíi Dáwà, bí Àbàtì, bí Ọ̀túnba, àwọn bíi King White, àwọn tó máa tẹ̀lé yín lọ nìyẹn.
Ò ṣe. Nítorí pé ó jẹ́
Abati, Abati, wọ́n da comment section yẹn rú. Lọ bá mi kọrúkọ noise maker comment section. Abati, wá máa lọ comment section.
Ta ló ní nǹkan àlejò?
Bá mi kọrúkọ kọ noise
Ta ló ní
Mo mọ ibi tí màá ti mú ẹ tàrí kẹ̀kẹ́
maker ní comment section.
Ìyàwó Venus Shawama, Venus
olójú dúdú.
Abati.
Shawama,
Ṣeré comment section náà, mò ń bọ̀, mò ń bọ̀.
Ògo Lẹ́kì, Àṣànà, Lẹ́kì Transformer.
Lọ ṣeré comment section.
Ṣé kí n máa ka oríkì ìyàwó ẹ lọ?
Alájà ṣe wà bẹ́ẹ̀, bá mi unmute mic yín.
Ṣé kí n máa ka oríkì ìyàwó ẹ lọ? Ẹranko.
Alájà ṣe wà ń bẹ̀. Mr. Peter, please unmute your mic.
Ẹ bá káàárọ̀, ẹ mọ̀ kọ́ mẹ́ta Abuko Nation.
Ìjọ kan pẹ̀lú sà ṣe wà.
Àwọn try o, Sister Karimo, ẹ kúṣẹ́ náà. Akọ̀níkà kíyín náà ni pé ẹ kúṣẹ́ takuntakun bọ̀. Àárọ̀ yìí nígbà tá à ń gbọ́ pọ́n ti arrest bàbá lẹ́ka sáwá sí bíbá pé ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, ṣé but nígbà tí Mr.
Wọ́n ti
Goreti sọ pé ká fọkàn balẹ̀, ọkàn wa ti balẹ̀ because kò make sense, right? And nígbà tá a tẹ̀ tún gbọ́ kìíní ọkùn Fábíyì láàárọ̀ yìí, in fact, ẹ̀gbọ́n ẹ̀ fà á jágọ̀ ni. Gbogbo tí Sister Karimo ti ń sọ láti jọjọ́ ẹ̀, tẹ bá ro one or two things pọ̀, ẹ rí i pé this thing ó deep gan, ó deep kọ́ lọ́rùn wa lọ́wọ́. And lórí ìyá ọ̀rọ̀ ìyá Mohbad, it's quite unfortunate, very very unfortunate, because tẹ bá gbọ́ gbogbo tone àti messages tí woman yẹn sọ, woman yẹn máa fi pé bóyá woman yẹn ò mọ̀ nǹkan tó ń ṣe. Woman yẹn, ẹ̀mọ̀ tó ń pè ní àrékèrèkè, àrékèrèkè pọ̀ lọ́dọ̀ woman yẹn gan. Woman yẹn sọ̀rọ̀ kan, ọmọ làjẹ́ ní mìíràn, a máa sọ̀rọ̀ kan pé jẹ nígbò jẹ ní màhín. That means pé o fẹ́ jẹ níwájú, o fẹ́ jẹ lẹ́yìn, o fẹ́ wà níwájú, o fẹ́ wà lẹ́yìn, o fẹ́ wà in between. So wà fortunate pé màmá ẹ èèyàn tó bímọ, nǹkan ṣẹlẹ̀ sí ọmọ ẹ, èèyàn wá ń bẹ̀ ẹ́ láti sọ nǹkan tó ṣẹlẹ̀. In fact, that thing dey vex me, make I no lie for you, that thing dey vex me. Nígbà tí Sister Karimo wọ́n sọ pé òun pe màmá yẹn, bá wọn sọ̀rọ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, the woman was kind of like, a lot of promises have been made to that woman, but unfortunately nǹkan ẹ̀kan báyìí kò ní rí gbà. Gbogbo promises tí Wùmí ṣe fún yẹn, mi rí anything tó lè rí gbà mẹ́ẹ̀. Ọmọ yẹn smart gan ju màmá yẹn lọ, but màmá yẹn náà tún níwà burúkú. So I just pray pé kọ́lọ́n fún wa ní nǹkan tá à ń jà lé lórí láti ṣe enjoy, because it's wọ́n ní ó lè pẹ́, but ó pẹ́ bóyá ó tọ́ máa lékè. Abẹ́gẹ́ pẹ́, ó pẹ́ bóyá ó tọ́ máa lékè. Ọkùnrin Yomi sọ̀rọ̀ kan láàárọ̀ pé tẹ́ bá èèyàn tó ní CCTV, nígbà tí Prado wọlé, nígbà tó ń rí Prado yẹn ò fọ́ o, èèyàn tó ń ló gbá gíláàsì fáwọn ọmọ gíláàsì yẹn ò fọ́ o. So àmọ́ tó ti gbé story yẹn, tó ti cook story, a lot of story, a lot of story ti pọ̀ jù, but mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fún wa ní òótọ́, òótọ́ dẹ̀ máa lékè. So ẹ jẹ́ ká keep doing what we are doing. And Sister Karimo, I pray Okay.
All right, sir. Ẹ ṣé, sir. Thank you, sir. Aduga Akanbi, good afternoon. How are you? Please unmute your mic.
Ọkọ mi, good morning, good afternoon. Àkànbí Àdùkẹ́ Ṣẹ́wà. Ẹ kújọ́ mẹ́ta.
Ìjọ kan pẹ̀lú jàre. Ẹ̀yin èèyàn, má bínú pé bẹ́ẹ̀ ṣe ń parí submission yín, mo ń já yín padà sí comment section o, because mo ti ń try láti round up. I don't intend too long on the show. Go ahead, please.
I just wanted to say that Auntie Fausa, ìyá ọkọ mi, ẹ káàárọ̀ mà. Everybody in the FYP, the comment section, trust everybody's good. TGIF, I just wanted to confirm.
Ẹ̀yin lẹ máa ń pín FYP yẹn lé o. Ẹ kàn máa pè wọ́n monitoring spirit, FYP, monitoring spirit.
Orí wọn gbọ́dọ̀ máa wú, a gbọ́dọ̀ máa kí wọn bẹ́ẹ̀ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kán lè máa tap, wọn kàn lè máa jókòó kán máa gbọ́rọ̀. Anyway, all I wanted to say is Baba is okay. There's nothing wrong with Baba Mohbad. So let me mute for now, Akanbi Aduke. Thanks.
Thank you, Aduke Akanbi. Let me find other people. Èrò ti pọ̀.
Ebi tí mo sọ fún yín pé Yorùbá ẹ̀ mọ nǹkan tí mo rí. Ó rí pé mo ń wo ẹ bó ṣe ń jùkò sí mi, àṣàmì àwọ̀, mo ń wo ẹ bó ṣe ń jùkò sí mi, torí ò ṣẹ̀ṣẹ̀ máa jòkó yẹn, o ti ń jòkó yẹn tipẹ́. Ó mú mi dání náà ńgbà tó lọ ń bá wọn ọ̀tá mi sọ̀rọ̀, tó dẹ̀ ń ṣe ṣòó fún wọn real life, ẹ̀dẹ̀ jọ ń sọ̀rọ̀ lẹ́yìn àwọn tiẹ̀ tó fẹ́ kí n múra, tó fẹ́ kí n múra díẹ̀ ló fún mi láwọn material ẹ̀ náà. Afọ́jú fún mi material ẹ̀, afọ́jú jẹ́ kí n mọ̀ pé you were never a friend. Mo máa ń sọ báyìí, mo máa ń sọ báyìí nípa mi, but mo dúró tiẹ̀. Ọjọ́ tí mo ti wà ń bí ẹ̀rí kí ní à mo ní voice note anybody, ẹ̀yin lè máa wá fún mi tí bá wọ́n fẹ́ defend ara mi, ẹ wá máa play victim. Ok, ńgbà tóun lòun fẹ́ gbé voice jáde, àbí? Ok, ẹ expect kémi má ní voice note kí íńtánẹ́ẹ̀tì lè dàrú. Èmi gangan á da íńtánẹ́ẹ̀tì rú jù yín lọ, máa da íńtánẹ́ẹ̀tì rú. Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ẹja play yín tán. Ẹ sísítà mi dẹ̀ ni wọ́n o. Ẹ àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ́lẹ̀ máa tí mọ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ẹ máa gbọ́.
Mi ò máa lójú tí o. Mi ò ní gbà, mi ò ní gbà, mi ò ní gbà.
Ẹ máa gbọ́.
Orí burúkú ló máa ń gbọ́ báyọ̀ last. Màá jẹ́ kó mọ̀. Á mọ̀ pé tèmi yàtọ̀. Ẹ̀tẹ́ àti ẹ̀sín ló máa ń gbẹ̀yìn ilé ayé ẹni bẹ́ẹ̀. Kóníkálukú mú tiẹ̀ láàrin yẹn. Báwo ni ò bá ṣe dùn tó? Bẹ́ẹ̀ ṣe ń jọ ń gba yìí.
Ẹ má gbàgbé pé àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ comedian ni o. Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ńgbà tí mo bẹ̀rẹ̀ pẹ̀lẹ́ Esabod, àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ ló kọ́kọ́ sọ pé Lizzy 1, Esabod 10. Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ó mọ ohun tó ń ṣe wúmà yìí. Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ, ó mọ ohun tó ń ṣe tí ẹ yé, tí ẹ yé. Ńgbà tó yá tí mo proof fún àǹtí Bọ́sẹ̀, àǹtí Bọ́sẹ̀ ló padà wá sọ pé Lizzy 1 million, Esabod 0. Àǹtí Bọ́sẹ̀ oko tẹ́ ju ó ti yé mi, àmọ́ kò yẹn kò dá nǹkan kan lára tèmi. Èmi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó ti yé yín, èmi ni mo mọ ohun tójú mi rí. Ó ti yé yín, mo rí ohun tẹ́ ẹ ṣe lọ́dọ̀ àwọn Sego, ẹ sọ́rí, ọ̀dọ̀ àwọn olú ọmọ àti Kókó. Ohun tí Àṣàmẹ́gun ṣe fún mi, tí Kókó bá ṣe, MC ò ní sí láyé mọ́lẹ̀ ni. Pọ̀ kò lè yẹ́yìn sísá àfi tẹ́ ẹ bá pay attention. Ṣe ẹrókò tẹ́ ń ju yẹn kò dọ́dọ̀ tèmi. Òtítọ́ ni mo gbé dání. Mo dẹ̀ máa ń sọ fún yín, téèyàn bá gbé òtítọ́ dání, kò sẹ́ni tó lè mú ènìyàn. Ẹ mọ Zion, when you just said Gistlover is powerful than Nigeria government, she has a reservation. Ah, ẹ she threat, ẹ imagine, ó ń threaten mi pẹ̀lú voice note, kò dẹ̀ mọ̀ pé original wà ńlẹ̀. Ọmọ eléníyàn ó ń threaten mi pẹ̀lú voice note. Mi ìrírú ẹ̀rí, mi ò ṣẹ́, mi ò rú ẹ, mi ò ṣèkà fún ẹ, mi ò bọ́tẹ̀ ẹ ṣe, mi ò súnmọ́ ta ẹ. Ẹ mi ìṣe, mi ìṣe, mi ìṣe, àbí ó wá níwọ̀n ní voice note lọ́wọ́, original wà ńlẹ̀. Jájọ bẹ̀rẹ̀ sí ní yin jẹ.
Ẹ ò mo ti
Ṣó ti yẹ? Jájọ bẹ̀rẹ̀ sí ní yin jẹ. Ìwọ náà kú tó ń tajà, èmi náà ń tajà.
Parí o, mo fẹ́ sùn ẹ̀.
Oko tẹ́ ju àǹtí Bọ́sẹ̀ ẹ ṣe ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ dé, ó ti yé wa. Ṣe àwọn pé láti bẹ̀rẹ̀ náà, àǹtí Bọ́sẹ̀ ẹ kì í nígbàgbọ́ nú mi bọ̀, tó bá dàrin méjì lẹ máa rí wípé mo ní point. Ó normal, ó normal. Ṣó ti yé yín? Torí ohun tó ń sáré wá gbé fún yín, ó normal. Then orí social media, we don't know who is who. Ṣó ti yé yín nǹkan tí mi sọ? Èmi kàn jẹ́ kẹ́ mọ̀ wípé lórí ìkànnì yìí, òtítọ́ làwa gbé dání. Àwa dẹ̀ ti prepare ara wa fún ẹni blackmailer. Gbogbo yín tí mo súnmọ́, kò sí ohun tó ẹ fẹ́ gbé jáde nípa mi tí mi ò ní original copy lọ́wọ́. Òun ló fi jẹ́ pé tí n bá ń bá ọ̀pọ̀lọpọ̀ yín sọ̀rọ̀, mo máa sọ fún yín pé orúkọ tí mò ń dá, ẹ má dárúkọ anybody, torí mo mọ̀ pẹ̀lú lo anything against me. Mi ò ṣe ń dárúkọ anybody. Tí n bá dẹ̀ dárúkọ anybody, mo ní original copy lọ́wọ́, mo ní original copy lọ́wọ́.
Gbé síta. O fẹ́ jẹ́ ẹ ẹ ẹ̀yà ìwọ fẹ́ paint society. Ìwọ náà wo iṣẹ́ tó ṣe. Ìwọ fẹ́ ṣe saga. Àṣà òṣìwò olè. Àṣà mẹ́gùn mo gbọ́.
Lọ kẹjọ máa gba yìí lọ bẹ́ẹ̀. Àdẹ.
Ta ló ń sọ fún yín pàǹgbà yìí? Àǹtí Bọ́sẹ̀, ta ló sọ fún yín bẹ́ẹ̀? Kọ́ máa gba yìí voice record lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, àǹtí mi, àbí kájọ máa gba yìí voice record lọ. Èmi ò dẹ̀ ṣe mọ́. Èmi tí mo ti ya dànù. Mo ti ya dànù. Wàsíù Jaiye Ìṣọ̀lá said I stand with Lizzy. Ah, ẹ gbọ́, ọ̀rẹ́ wo lajá bẹ́kùn ṣe? Ọ̀rẹ́ wo lajá fẹ́ bẹ́kùn ṣe? Ah, báwo mo ṣe lè mute? Ok, màá mute bí. Ok, mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ fún mi one minute. Èèyàn kan fẹ́ fún mi ní information. Mo ń bọ̀, èèyàn kan fẹ́ fún mi ní information. So mo máa bọ́ síta. Mo máa lọ gba information. Mo ń bọ̀, èèyàn kan fẹ́ fún mi ní information. Mo lọ bá èèyàn kan sọ̀rọ̀ ní ẹjọ́, má bínú. Ẹ má bínú o. Ẹ má bínú o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi o? Ẹ jẹ́ ká máa play Àǹtí Bọ́sẹ̀ bó ṣe ń lọ.
Sọ sí.
Àǹtí Bọ́sẹ̀, èmi ò ṣọ̀rẹ́. Mi ò ṣọ̀rẹ́ recording of voices. Èmi ò ń bá tèèyàn jẹ́. Àǹtí Bọ́sẹ̀, mi ò ṣọ̀rẹ́ recording o. Ẹ notice nǹkan kan ní sis. Even tí n bá ní monetization, ẹ rí pé mi ò wá after monetization bẹ́ẹ̀ yẹn. Ìjọ kan tí èèyàn kan bá mi manage page mi, tó ń fún wa ní coins kan, owó star, kí ni mo ṣe sí? Mo kólẹ̀ fáwọn èèyàn ni. Even gbà míì tí button star yẹn bá wà on, mo máa off ẹ ni. Ẹ get mi, èmi ò ṣọ̀rẹ́ monetization. Ẹ mọ̀ pé ìjà táṣà mẹ́gùn bẹ̀rẹ̀ pẹ̀lú mi kò yàtọ̀ sí nǹkan tí Esabod àti Gistlover ń ṣe. Èmi Lizzy Anjorin, mi ní kankan láti lose. Ṣe mọ àwọn tó ní much láti lose? The viewers. Torí pé ó mọ̀ọ́mọ̀ lọ gba voice note, ó mọ̀ọ́mọ̀ wá gba voice note tèmi láti play fẹ́yìn fún viewers kó lè pa owó. At the end of the day, tó bá pa owó, ó ṣeé ṣe kẹ́yìn pa mental health, ó ṣeé ṣe kẹ́ ẹ pa psychological problem.
Ó ṣeé ṣe kẹ́yìn pa failure,